Yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ọ̀jọ̀kan tí a bá múlẹ̀. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Sao Tome and Principe ló ti fà sẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons. Ìgbésẹ̀ yìí ló jẹyọ látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí ó yẹ kó wáyé lópin ọ̀sẹ̀ yìí. Eléyìí ló túmọ̀ sí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ló ti yanyan fún ìpele kejì ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin WAFCON 2024 tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Morocco. Ṣáájú, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ló yẹ kí wọ́n máa pàdé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sao Tome and Principe ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tó fẹ́ wáyé lópin ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Sao Tome and Principe ni wọ́n ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF lórí ìpinnu wọn láti fà sẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tó bá jáwé olúborí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cape Verde àti orílẹ̀-èdè Liberia ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé láàrin ọjọ́ 19 oṣù kọkànlá àti ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2023. Orílẹ̀-èdè tó bá wá jáwé olúborí ni yóò máa kópa níbi ìdíje agbábọ́ọ̀lù tí àwọn agbábọ́ọ̀lù obìnrin ní ilẹ̀ adúláwọ̀ WAFCON 2024 tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Morocco. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n parí sí ipò kẹrin níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù obìnrin ti ilẹ̀ adúláwọ̀ WAFCON ọdún tó kọjá. Bákan náà, orílẹ̀-èdè Morocco ló gba àlejò ìdíje náà. Ìgbìmọ̀ àjọ tó rí sí ọ̀rọ̀ eré ìdárayá eré sísá, The Athletic Integrity Unit, AIU, ló ti bẹ̀rẹ̀ ètò láti gbéná wojú ìdájọ́ ìgbìmọ̀ ilé ẹjọ́ tó wáyé lóṣù kẹjọ láti ṣe àfọ̀mọ́ eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amúsàn pé kò jẹ̀bi ìwà àṣìlò ògùn olóró, lẹ́yìn tí wọ́n fi ẹ̀dí ẹ̀ múlẹ̀ wípé ó jẹ̀bi ìwà àṣìlò ògùn olóró fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí kò fi ojú hàn níbi ètò àyẹ̀wò náà lóṣù kẹfà ọdún tí a wà yìí. Eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amúsàn ló ti gba àmì ẹ̀yẹ ìdíje eré sísá Diamond League fún ìgbà kẹta nígbà tó jáwé olúborí níbi eré sísá oní 100 ti àwọn obìnrin eléré sísá tó wáyé ní ìlú Oregon, orílẹ̀-èdè USA lọ́jọ́ àìkú Sunday, níbi tó ti ṣe bẹ́ẹ̀ kojú àwọn akẹgbẹ́ rẹ̀ tó sì fi ọwọ́ rọ́ wọn sẹ́yìn. Ní báyìí, Tóbi Amúsàn ni yóò máa kojú ìlànà òfin tuntun ní ilé ẹjọ́ ti eré ìdárayá tí a mọ̀ sí CAS. Amúsàn, ẹni tó pàdánù ife ẹ̀yẹ àgbáyé rẹ̀ lóṣù tó kọjá ní ìlú Budapest, orílẹ̀-èdè Hungary, ló ti wá gbéra sókè lọ́nà àrà ọ̀tún nígbà tí ó fi àgbà hàn àwọn akẹgbẹ́ rẹ̀ láti jẹ́ obìnrin kejì tí yóò máa jáwé olúborí níbi ìdíje líìgì eré sísá Diamond League fún ọdún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ̀léra wọn, níbàámu bó ṣe pa àkọsílẹ̀ ìtàn eléré sísá Dawn Harper Nelson rẹ́. Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ọmọ orílẹ̀-èdè Spain Rafael Nadal ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti ṣe ohun gbogbo láti rí i pé wọ́n lọ ra agbábọ́ọ̀lù Kylian Mbappe wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, níbàámu ojúwòye rẹ̀ láti dé ipò aláṣẹ ti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ iwájú. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Nadal, ẹni tó ti gba ife ẹ̀yẹ Grand Slam title nígbà 22, ẹni tí ẹ̀gbọ́n rẹ̀ Miguel Angel ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́dún 1990. Lẹ́yìn náà ni ó fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ bọ́ọ̀lù gbígbá. Ẹni tí ó ti wá ń fi ojú sọ́nà láti rí agbábọ́ọ̀lù Kylian Mbappe lórí pápá ìṣeré Santiago Bernabeu lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ti orílẹ̀-èdè Spain tí agbábọ́ọ̀lù náà bá fi ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ lórílẹ̀-èdè France.
Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti sọ di mímọ̀ ṣáájú pé àwọn ti ya owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ kan sọ́tọ̀ láti lè ra agbábọ́ọ̀lù Kylian Mbappe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lóṣù kínní ọdún tó ń bọ̀, lẹ́yìn tí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọn kò fáwọn láǹfààní láti gbé agbábọ́ọ̀lù náà lásìkò káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù tó ti tẹnubọ epo lóṣù tó kọjá. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ti bẹ̀rẹ̀ dáadáa nínú ìdíje líìgì orílẹ̀-èdè Spain, La Liga, pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tuntun tí wọ́n gbé orí wọlé ṣáájú tó fi mọ́ agbábọ́ọ̀lù Jude Bellingham tí wọ́n rà pẹ̀lú owó tabua. Àwọn agbábọ́ọ̀lù ògo àgbáyé méjì, Lionel Messi àti Cristiano Ronaldo, ni ó ṣeéṣe kí wọ́n máa pàdé ara wọn fún ìgbà kẹyìn ní ìpele ti ìfẹsẹ̀wọnsẹ̀ orílẹ̀-èdè, látàrí bí ìròyìn ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Argentina ni wọn yóò máa gba ìdíje ife ẹ̀yẹ kan tó dàbí ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú orílẹ̀-èdè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dún 2024. Lára àwọn orílẹ̀-èdè náà láti rí orílẹ̀-èdè ti Cristiano Ronaldo, orílẹ̀-èdè Portugal. Àwọn orílẹ̀-èdè tí Argentina yóò máa kojú àwọn náà ní bíi orílẹ̀-èdè England, Germany, Netherlands, France àti orílẹ̀-èdè Portugal. Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Argentina àti orílẹ̀-èdè Portugal ló ti jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo ènìyàn ń fi ojú sọ́nà fún láti rí àwọn agbábọ́ọ̀lù bíi Messi àti Cristiano Ronaldo nígbà tí wọ́n yóò máa kojú ara wọn fún ìgbà kẹyìn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina yóò máa padà sórí pápá ìṣeré Wembley tí wọ́n ti gba ife ẹ̀yẹ tí wọ́n pè ní La Finalissima lọ́dún 2022 láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Ìròyìn sọ ọ́ di mímọ̀ pé ọjọ́ 9 oṣù kọkànlá ọdún yìí ní ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Argentina, AFA, ni wọn yóò máa fi ìdí àwọn ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà múlẹ̀. Bí a kò bá gbàgbé, orílẹ̀‐èdè Argentina ni wọ́n ṣe ohun ìyàlẹ́nu fún gbogbo àgbáyé nígbà tí wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé World Cup tí wọ́n ti ń pòǹgbẹ fún láti ọjọ́ pípẹ́ lórílẹ̀‐èdè Qatar ní oṣù kejìlá ọdún 2022, nígbà tí wọ́n na àwọn orílẹ̀-èdè gbòógì lágbàáyé láti dé ìpele àṣekágbá. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n ti tàpá sí ọ̀kan lára àwọn òfin ìgbáradì tó de ìdíje UEFA Champions League lẹ́yìn tí ọkọ̀ òfurufú wọn pẹ́ dé sí ìlú Milan, orílẹ̀-èdè Italy, pẹ̀lú wákàtí 2 látàrí ìṣòro ìjì tó jà ní orílẹ̀-èdè Italy. Ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n gbéra ní wákàtí 2 àti ìṣẹ́jú 20 kúrò ní ìlú Newcastle lórílẹ̀-èdè England láti máa lọ sí apá àríwá orílẹ̀-èdè Italy. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, àjọ UEFA ti sọ di mímọ̀ pẹ̀lú ìlànà òfin wọn pé ó yẹ kí ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle bá àwọn oníròyìn sọ̀rọ̀ láàrin aago 12 ọ̀sán àti aago 8 alẹ́ bí wọ́n bá ti gúnlẹ̀ sí ìlú San Siro ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ nínú ìdíje UEFA Champions League. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, Eddie Howe, ló ti wá ṣàlàyé ọ̀rọ̀ pé bí ojú ọjọ́ ṣe rí ló ṣe okùnfà pípẹ́ wọn wá sí orílẹ̀-èdè Italy. Ìròyìn ti wá sọ ọ́ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní aago 9 alẹ́, wákàtí 2 lẹ́yìn tó yẹ kí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ níbi ìdíje UEFA Champions League lẹ́yìn ọdún gbọ́rọ̀ tí wọ́n ti wá sínú ìdíje náà gbẹ̀yìn. Omi gbóná kì í pẹ́ lẹ́nu. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.